Ah, àṣírí ti tú, Sowore ti tú wẹ́rẹ́wẹ́rẹ́. Sowore ti sojú abẹ níkòó. Finally, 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 Sowore ti sojú abẹ níkòó. Nǹkan tí Chief Sunday Igboho rí tí wọ́n ń pariwo látijọ́ yìí, Sowore náà ti wá rí báyìí nísìnyí. Ẹ̀yà ẹjọ́, ẹ máa bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó máa lọ viral, ẹ jẹ́ kó máa lọ viral, ẹ jẹ́ kó lọ káàkiri, ẹ jẹ́ kí gbogbo èèyàn mọ̀ wípé yes, ojú àwọn èèyàn ti là. People are now wise, wiser. People are now becoming wisest. Mostly, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ bàbá wa Professor Banji Akíntóyè. Ẹ dẹ̀ jẹ́ kí a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn bàbá bàbá nílẹ̀ Yorùbá bíi bàbá wa emeritus merited Professor Adébánjí Akíntóyè. Ẹ jẹ́ ká tún dúpẹ́ lọ́wọ́ bàbá wa Dr. Commander Chief General Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ah, nǹkan tí bàbá yìí rí tí wọ́n fi dìde pé sẹ́ẹ̀ àwọn gbọ́dọ̀ jà fún wọn, àwọn Ọmọyẹlé Sowore náà ti wá rí báyìí nísìnyí. Bó tiẹ̀ jẹ́ pé Ọmọyẹlé Sowore wọ́n rí tẹ́lẹ̀ náà, ṣùgbọ́n kò rọrùn fún wọn láti sáré sọ wípé ká pín ní solution. Ẹ wá gbọ́ nǹkan tí ẹ lọ ka Sahara Reporters, ẹ lọ sí Sahara, ẹ gbọ́ wíríwírí ọ̀rọ̀ tí bàbá wa Ọmọyẹlé Sowore sọ. Wọ́n dẹ̀ sọ sórí verified Twitter handle wọn. Wọ́n jẹ́ kó yé everybody wípé gbogbo bí wọ́n ṣe ń pa àwọn èèyàn káàkiri ní Nàìjíríà, wọ́n jẹ́ kó yé wa wípé ìjọba Nàìjíríà mọ̀ nípa ẹ̀, which a lot of people believe is true. Tẹ́lẹ̀ kò dẹ̀ rò pé rọ́ ni. Yes, wọ́n ní ká wo body language government, it speaks that they are in support. Ẹ̀yin náà ẹ wò, àwọn èèyàn wà ní ṣọ́ọ̀ṣì, wọ́n dẹ̀ lọ fẹ̀mí wọn more than ẹ̀ mọ èèyàn tó kú jọ kí more than two, close to more than 200 people. Wọ́n dẹ̀ fẹ̀mí àwọn èèyàn ṣòfò bẹ́ẹ̀ yẹn, kò dẹ̀ sí kankan tó tẹ̀yìn ẹ̀ yọ. Ọmọyẹlé Sowore, wọ́n jẹ́ kó yé wa wípé àwọn kan wà tó ń ṣàtìlẹ́yìn fún wọn, àwọn kan wà tó jẹ́ àwọn gangan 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 ní sponsor àwọn. Ẹ lọ ṣe nǹkan báyìí, ẹ lọ ṣe nǹkan báyìí, tó jẹ́bi táwọn ti ń rí àtijẹ àti mu wọn nìyẹn, tó jẹ́ wípé ibi tí àwọn ti ń rí ìdùnnú nìyẹn. Wọ́n nígbàgbọ́ wípé àwọn enjoy royalty. Èrè kí ló jẹ́ fún ènìyàn tó fi gbogbo ayé kọ́rọ̀ jọ, tó wá pàdánù àánú Ọlọ́run? Akérédolú ló ti kú yìí, bóyá ètí gbọ́, Akérédolú ti kú, ó ti di ex-governor báyìí. Ayédàtiwá ti di governor. Akérédolú ó ti kú bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Akérédolú, governor of Ondo State, wọ́n ti kú. But everywhere ni wọ́n ti announce ẹ̀ báyìí nísìnyí. Ẹ jẹ́ ká máa wo ọ̀la. Bàbá mi Adéwálé Adédayọ̀, gbogbo nǹkan tá a bá ń ṣe nílé ayé yìí, ẹ jẹ́ ká máa wo ọ̀la, ẹ jẹ́ ká máa wo àti sùn. Tí Akérédolú bá mọ̀ pé àwọn ò lè mú 2023 jẹ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, wọ́n á ti declare support fún Yorùbá Nation. Gbogbo àwọn ipò tẹ́yìn àgbààgbà nílẹ̀ Yorùbá, bàbá mi Sheikh Razak Abọlọ́rẹ́, káàbọ̀. Gbogbo àwọn ipò ńláńlá tí ẹ̀yin àgbààgbà wà nílẹ̀ Yorùbá tẹ́ torí ẹ̀ tí ẹ sọlé ayé di àwa lọ. It is not so, kò rí bẹ́ẹ̀. Akérédolú ló ti sọ wọ́lẹ̀ yẹn. Ṣeun Sanusi, we go explain tire, no evidence. The solution is bomber to bomber, bomber to bomber. We go to lay our hand on necessary. No, àwa ò support terrorism. What we are campaigning for is Yorùbá Nation. Bàbá mi Ọláyọmí Kóìkì, bàbá àgbàlagbà, respect, mo ka sókè fún yín bàbá Ọláyọmí Kóìkì, bàbá àgbàlagbà. Ẹ gbọ́ nǹkan tí Sowore sọ. Sowore là á mọ́lẹ̀.
Ó ní ìjọba Nàìjíríà, àwọn gan wọ́n mọ̀ nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ṣé wọ́n ni? Look at the body language of Nigerian government. Their body language speaks a lot. Àwọn èèyàn kan, wọ́n á kọ̀ déédéé wábì kan, wọ́n á dẹ̀ pa gbogbo èèyàn tó wà níbẹ̀, wọ́n á dẹ̀ lọ nílùú tó tóbi tó yẹn, tó lọ́ba, tó níjòyè. Ẹ lọ sí Benin Republic ńbẹ̀ yẹn. Nígbà tí mo wà Benin, tí n bá sùn, mo máa ń di ojú méjèèjì. Bí mo ṣe wà Nàìjíríà sí, tí mo bá sùn báyìí, kódà gan kójú ẹyọ kan gan mi ń dè tán, ìkan máa wà ní ṣíṣílẹ̀ báyìí, ìkejì á wà báyìí báyìí ní kejì ṣe máa ń wà. Kódà ìkejì kò kí lè dì, torí téèyàn bá ti sùn Nàìjíríà báyìí, 50-50 ní inú kéèyàn má jí sáyé tàbí kéèyàn jí sáyé sínú ìrònú padà. Nàìjíríà ti wá di ìlú tó jẹ́ wípé kò fẹ́ òtítọ́, kò fẹ́ olódodo ènìyàn. Yes. Ṣé ìlú olórí burúkú tí ẹ fẹ́ jẹ́ ká continue lélẹ̀? Ṣé ìlú má ṣàǹfààní tẹ fẹ́ jẹ́ ká continue lélẹ̀? Ṣé bá ṣe fẹ́ continue rè ẹ́ tí ẹ wá ń fi life àwọn èèyàn ṣe trade by barter? Sowore sọ point point. Gbogbo ọ̀rọ̀ tí Sowore dẹ̀ sọ, kò sí rọ́ńbẹ̀. I personally, màá ní kò sí rọ́ńbẹ̀. Ní 2014, bàbá wa Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ kan, inú mi dẹ̀ dùn. Ẹ lọ sórí Twitter Sowore, Sowore repost ẹ̀, tàbí kó jẹ́ pé nìkan ló gbé sí comment. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu sọ wípé ṣèbí Goodluck Ebele Jonathan ní president, òun náà ní chief security, kó wá nǹkan ṣe sọ̀rọ̀ àwọn Boko Haram tó ń dàlú. Ṣe báwọn náà ní president nísìn? Bàbá wa Bọ́lá Ahmed Tinubu mọ̀ nígbà yẹn pé ẹni tó bá jẹ́ president, ó lágbára láti jẹ́ kí peace wà. Nigerian government will steal your money tire if you don't attack them and take your right by force. The politicians are among us. We aren't doing shit. They came out in mass until we wake up in mass and see enough is enough. Yes, but we will not take any weapon. We are not terrorists. We are self-determination movement. We are liberational movement. We don't have to do anything with arms. Let's get that clear. Yoruba Nation is not a terrorist group. We are law-abiding citizens. So let's know that. Àwa ò ní kankan tí a lè ṣe fún yín. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kí gbogbo yín mọ̀ wípé màkànmákàn lóye ń kàn. Ẹ Ṣeun Sànúsí ní bàbá mi ní Boko Haram is politics, is political. Yes, you are right. Look at that mentality. Kí èèyàn máa fi ẹ̀mí èèyàn kó máa fi ṣe politics. Everybody now know that the pípààyàn in Nigeria is political. Is this the way you want us to continue? You want our future to fade away like powder? We are not going to take that. Ah, nígbà wúẹ̀ láyé. This time around, a máa jáde lógúnlógún, a máa jáde lọ́gbọ̀nlọ́gbọ̀n, a máa jáde lẹ́gbẹ̀ta ẹgbẹ̀ta. Peacefully, a máa wá béèrè fún ẹ̀tọ́ bàbá wa. Bó bá wù yín, ẹni kan máa pa wá. Kò jẹ́ nǹkan kan, ṣé wọ́n tẹ̀ ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sáyé ni? Ẹni tó bá ti gba ọ̀nà àti jẹ, wọ́n ti pa sáyè. Èèyàn mélòó ló ń ṣe legit job ní Nàìjíríà tó bèkì ẹ̀? Ṣẹjẹ́ kọ́ ṣiṣẹ́ ni? Ṣe bolórí burúkú yìí, ẹ̀yin ilẹ̀ ń bàlú jẹ́, ẹ̀ ń tí àwọn jàǹdùkú lẹ́yìn. Jàǹdùkú ti wá lẹ́nu ju law abiding citizen lọ, and you want us to keep quiet? Enough is enough. We are not going to take this shit again. We will do everything to defend ourselves. Òun lèmi fi ń sọ fún ẹ̀yin èèyàn wa wípé, òun làwa fi ń sọ fún ẹ̀yin èèyàn wa pé Ẹ̀sìn, wọ́n fẹ́ fi ẹ̀sìn fi bo gbogbo wa lójú ni. Ẹ jára yín, ọmọ Yorùbá, ẹ lọ múra sílẹ̀, ẹ lọ jàmàlà, ẹ lọ jẹwédú. Wọ́n máa sọ wípé àwùsùlẹ̀ láì kíníkan kìnìkan láì kíníkan kìnìkan, Jesus is Lord. Everybody know Jesus is our Lord. Everybody know Muhammad is a prophet. But ẹ má gbàgbé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Òun làwa fi ń pariwo wípé tó bá bí Nigerian government rẹ, kó gbé tradition wọnú constitution, kó gbé ṣẹ̀ṣe wọnú constitution, tí gbogbo wọn bá ní, tí gbogbo àwọn tó ń jí owó wa ò bá ní ṣòfò dànù. Kẹwàá gbé Bible, Ọlọ́run ló mọ̀ bóyá textbook gan ló máa ń gbé tó máa kọ orí Bible síwájú àtẹ̀yìn, wọ́n wá ní wọ́n fìyẹn búra. Ìpànìyàn, ìjínigbé ti wá di normal thing ní Nàìjíríà. Okay, that your voice and the shouting we are shouting is also a weapon. Yes, if everyone is attacking the politician on the Twitter handle and occupy the street, they will know we are ready. Yes, of course. Ibi tí ó sì máa parí sí nìyẹn. A sì máa jáde in millions. Ẹ lọ kọ sílẹ̀. A ò ní attack yín, a ní pa yín, a ní bá yín jà, a ní ṣe kankan, but a máa jáde síta gbangba. Ẹ máa pààyàn, ó máa sú yín. Ẹ fẹ́ kọ́ pa wá náà. Ìtàwọn kan fi ń wá lẹ́yìn tí wọ́n máa ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò. Ẹ ní ìdí ẹ̀. Come out open. Kí ló dé? The body language of Nigerian government is discouraging. Is pointing it that the killing, bí wọ́n ṣe ń pa àwọn èèyàn kò kàn yín. Inú mi dùn pé Sowore ló sọ irú ọ̀rọ̀ yìí. Gbogbo wa la mọ̀ wípé Sowore contest president ní iye yìí. Ẹ wá sọ Nàìjíríà di ó mà ṣe o. Mo máa ń sọ àwọn ọ̀rọ̀ kan síwájú, mo ti ń sọ àwọn ọ̀rọ̀ kan bọ̀ tipẹ́tipẹ́. Mo ní Nàìjíríà is not about election, it is about selection. Ẹ ṣèyẹn lé. Nàìjíríà dàbí ẹyin tí wọ́n ti fọ́, tí wọ́n ti lọ̀. Kọ́ wá ní ẹyin tó ti fọ́ yamayama tàbí góò tó fọ́ yamayama, kọ́ wá ní kéèyàn tó kó pọnmi sínú ẹ̀. Nàìjíríà ti bàjẹ́ beyond repair. Àwa ò kórìíra bàbá wa Bọ́lá Ahmed Tinubu, bàbá ló jẹ́ fún wa, a ò dẹ̀ kórìíra wọn. Ṣùgbọ́n nǹkan táwa ń òkè, ẹ wo gbogbo effort tí bàbá yẹn make, ṣé wọ́n jẹ́ kó hàn? Ṣé wọ́n jẹ́ kó hàn? We are ready to come out to Nigeria and shut down everywhere. The inflation and looming coming 24 is gonna be massive, and I am losing my sleep. Things gonna be expensive 24. I'm an investment analyst, so I have numbers. Okay, 2024 ta fẹ́ wọ̀ yìí, ó máa lágbára. Nígbà tá wà ní 2023, tí sẹ́fà ti wà ní ₦500 to ₦1,000, 2024, bóyá sẹ́fà máa wà ní ₦1,000 to ₦100. Ẹ lọ kọ́lẹ̀. Irú orí burúkú wo nìyẹn? Irú orí burúkú wo nìyẹn? Mo pè àwọn tó wà ní Kotonu, kémi tó kúrò ní Kotonu, owó wà ní bí i 800 and kìíní kan to ₦1,000. Nísìnyí báyìí, tó bá ní ₦1,000 lọ́wọ́, 500 CFA ló máa fi gbà. $1, God bless you, Mr. Seun Sanusi. $1 is now 1,000, is over 1,200. Is that the type of country you want us to continue with? Kò dẹ̀ ń ṣe pẹ̀lú yẹn ò dáa. Àwọn olórí burúkú kan ni wọ́n sọ Nàìjíríà di ọgbà ẹdìyẹ wọn. Wọ́n sọ Nàìjíríà di poultry wọn tí wọ́n kàn lè wọ ọbẹ̀ kọ́ mú anybody kọ́.
Tí wọ́n kọ̀ lè wọbẹ̀ kọ́ mú ẹni ẹ̀dìyẹ kọ́ pa kọ́ fi jẹun. Ẹ̀dìyẹ gan, èèyàn gbọ́dọ̀ máa pa ẹ̀dìyẹ láì kìí ṣe pé yàn nìyàn ní. Kí ló dé? Àwa ò ní kẹ́ má wà wá káàkiri bọ̀, àwa máa sọ fact fún yín. Tẹ́ bá gbé wa, million people like us will still stand in this country. Ẹ mọ̀ ìgbà tí ẹ ti gbé Sowore ni, ṣé Sowore dákẹ́ ni? Kábọ̀ sí bọ̀ sí Ọlọ́run Elédùmarè tó sílẹ̀ kọjú ẹni yóò lè fi irú mi lé yín lọ́wọ́, torí tẹ bá rí irú wa mú, tẹ bá rí irú wa mú, á dàbí ká parẹ́ ni. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run tó sílẹ̀ kọjú èyí kò ní fi mí lé yín lọ́wọ́, kí lè ráyè máa sòtítọ́ ọ̀rọ̀ sínú ọpọlọ yín. Àwa tí àgùntàn wa ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì yín, àwa làwa lè máa bá yín sòtítọ́ ọ̀rọ̀. Ṣe láwọn olórí burúkú tí wọ́n yí bàbá wa Bọ́lá Ahmed Tinubu ká yẹn, wọn ò lè bá wọn sòtítọ́ ọ̀rọ̀ láyé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó yí bàbá yìí ká, wọn kì í ṣe aláàánú ọmọ Yorùbá, wọn kì í ṣe èèyàn gidi. Ọ̀pọ̀lọpọ̀ ìgbìyànjú ni bàbá yìí gbé, ṣùgbọ́n àwọn wèrè tí wọ́n yí wọn ká yẹn kọ́ wọn máa sabotage effort bàbá yẹn ni. And we are depending on important. Bàbá mi Sunday Adébánjọ, bàbá àgbàlagbà, bàbá Ayọ̀ Adébánjọ, bàbá Ayọ̀ Adébánjọ, àsìkò rèé tẹ̀yìn náà máa sọ̀rọ̀ sókè. Bàbá Ayọ̀ Adébánjọ, ẹ sọ̀rọ̀ sókè, ẹ jẹ́ ká tún mọ bí tẹ wà dáadáa. Lóòótọ́ la gbọ́ tẹ́ ń sọ pé Sunday Igboho ọmọ yìí ni, Yorùbá Nation kan ṣe support ẹ̀. Bàbá, ẹ jáde tán. Gbogbo Afẹ́nifẹ́re tó bá sì ń dúró lórí restructuring, tó sì ń dúró lórí One Nigeria, ẹ jẹ́ kó lọ yẹ ọpọlọ ẹ̀ wò. Anybody tó bá wà nínú Afẹ́nifẹ́re tó sì ń dúró lé One Nigeria, níbi tí a bá dé yìí, ó ní ó possible kí ẹni ẹni brain tumor. Kí ló dé? Ẹ wòye years tẹ́tí pariwo restructuring, ṣé wọ́n fún yín ni? Ó ṣe wá wúwo lẹ́nu yín láti sọ wípé ẹ jẹ́ kó ní kálukú máa lọ? Ó ṣe wúwo fún yín? Gẹ́gẹ́ bí nǹkan tí Sowore sọ, ọ ní ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ enjoy, kí ni wọ́n pè náà? Wọ́n enjoy ìwé ẹ̀. Òkè jẹ́ sáré lọ sí Sahara Reporters. Èmi ìfẹ́ kà láti inú point tí èmi judge. Ó ní gbogbo wọn ẹ̀yìn ó ní kankan tí Sowore ní wọ́n enjoy special status or something like that. Wọ́n ń fojoojúmọ́ pa àwọn ọmọ yín, wọ́n ń fojoojúmọ́ pa àwọn ọjọ́ ọ̀la yín. Ṣé tó ta bá jẹ́ ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, tí a tó bá jẹ́ ẹ̀yin lẹ bí àwọn ọmọ tí wọ́n ń pa nípakúpa yìí, ṣé iṣẹ́ ibi tí ẹ dúró sílẹ̀ nílẹ̀ máa dúró sí? Regard Sowore, we are the one that went to USA Senate to get a letter and serve the government and serve the bọ̀ sọ kí sáré ka comment yẹn bíbà bí ẹjọ́ fẹ́ sáré lọ sí Sahara Reporters ní kí ló kà kọ́ tí Sowore kọ fún àwọn ẹ máa gbọ́. Mo fẹ́ sáré ka nǹkan tí Sowore sọ láàárọ̀, kó má dàbí pé máa bí fẹ́ máa dá wàhálà lẹ̀, kíníkan kìnìkan, nǹkan tí wọ́n sọ ló sọ. Ẹ̀hẹ́n, ó ní killer and spy herders are known to Nigerian rulers. So they enjoy special status, says Sowore. They enjoy special status. Ẹ̀yin náà ẹ wò ó. Gbogbo àwọn àgbààgbà wa tí wọ́n dákẹ́ tó ṣe bẹ ní pé everything wà alright. Èmi níbèrè kan fún wọn. Ṣé tó bá jẹ́ pé àwọn ọmọ yín ni wọ́n fojoojúmọ́ pa, ṣé bẹ́ẹ̀ ṣe máa dákẹ́ lélẹ́yìí?
Regard Sowore, we are the one that Shehu Sanusi said, regard Sowore, we are the one that went to USA Senate to get a letter and serve the Nigerian government of Buhari. That is why their hand got tightened and can't kill him. They are trying to break him. That is why they give him the house arrest. It's called immunity status. Ṣé ẹ̀ ń rí bẹ́ẹ̀ yẹn? Immunity status. Ẹ wá mọ ọ̀nà táwọn politician yẹn tí wọ́n ń gbègbà nísìnyí. Àwọn ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n tún wọ́n. That is why tí mo fi sọ fún yín wípé níbi tí a bá dé yìí, ẹ má jẹ́ kí olórí burúkú pásítọ̀ kankan wá sọ̀rọ̀ wèrè kan fún wa. Ẹ má jẹ́ kí àáfàá wèrè kankan kó wá jíṣẹ́ kan tí ò ní ìtumọ̀ fún wa.
Device is ready to pair.
Gbogbo wa la gbọ́ nǹkan tí Prophet Ọlágúnjú ṣe, tó jáde, tó bẹ̀rẹ̀ sí ní sọ nǹkan tí Ọlọ́run ò rán, just because he was used by the politicians. He was used by the politicians. Now, ẹ jẹ́ kí n, mo fẹ́ connect Bluetooth kí n play ọ̀rọ̀ tí pásítọ̀ olórí burúkú kan sọ. Now, màá play ẹ̀ tí gbogbo wa máa fetí wa gbọ́. Ẹ dẹ̀ fẹ́ sọlẹ̀ Yorùbá di, kẹfẹ́ sọlẹ̀ Yorùbá di mọ́ṣúárì. Kí ló dé? Ẹ fẹ́ sọ ilẹ̀ Yorùbá di ah ah, why are you people like this?
The Bluetooth device is connected successfully.
Mo ti connect. Ọlọ́run ṣe. Now, mo máa play fún yín sí. Okay.
Ẹ wá sọ pé ẹ wá.
Now, kó yẹ jọ fẹ́ kẹ́ listen attentively torí ó wà very very important. Kẹ́ wá gbọ́ nǹkan tí olórí burúkú pásítọ̀ yẹn sọ. Must be we see. Ẹ jọ̀ọ́, má gbàgbé àti subscribe sí YouTube channel mi o, Masbi TV. Masbi, we see all that you are doing. Thanks a lot. You are not alone, we got you. Thank you very much. Kò yẹ wá gbọ́ nǹkan tí wèrè attention seeker tó pera ẹ̀ ní pásítọ̀ yìí sọ. Àwọn ìjọba Nàìjíríà ti rí wípé àwọn ìjọba Nàìjíríà wọ́n fi religion, wọ́n fi dè wá. Tó bá ti wá sọ anything, tó bá ti rí pé àgbọ̀, wọ́n wá lo religion, wọ́n á fi wọlé sí wa lára. Ẹ kẹwọ́ wèrè tó pera ẹ̀ ní pásítọ̀ yìí.
Nation tí wọ́n ń pariwo pé ó máa wá, pé Yorùbá náà tó máa wá náà, náà ni ààrẹ orílẹ̀-èdè yìí tó ti jẹ tó jẹ́ Yorùbá. Gbogbo àwọn tó gbé Yorùbá nation lórí, wọ́n ti ààrẹ orílẹ̀-èdè yìí lẹ́yìn. Tó gbogbo àsọtẹ́lẹ̀ tí wọ́n sọ pé Yorùbá nation ó máa wá, ó máa dára, Nàìjíríà máa dára, òun ló ti wáyé, wọ́n ti lẹ́yìn, wọ́n má wulẹ̀ dààmú ara wọn mọ́. Tó ní orí ààrẹ yìí, Nàìjíríà ti máa dára, tí Nàìjíríà dẹ̀ máa ní ẹwà. By 2027, Nàìjíríà máa dára, ṣùgbọ́n wọ́n fi àdúrà ran ààrẹ orílẹ̀-èdè yìí lọ́wọ́ gidigidi. Ohun tó lè jẹ́ kí èèyàn lost memory ẹ̀, tó lè ti máa ṣe president, tó máa gbọ́dọ̀ lọ sí ló ti máa sáì, kí Ọlọ́run má jẹ́ kí á rí, kí Ọlọ́run kó dí ẹ̀mí wọn mú, kó ṣàánú fún wọn. Mo dẹ̀ bẹ̀ àwọn olórí ẹ̀sìn tó jẹ́ Kìrìsìtẹ́nì àtàwọn Mùsùlùmí àtàwọn ẹlẹ́sìn àbáláyé kó máa fàdúrà ràn lọ́wọ́, kó máa gbàdúrà fún ààrẹ orílẹ̀-èdè yìí, Ọlọ́run kó dá ẹ̀mí wọn sí. Ohun tó lè fa loss of memory kó má ṣe rí, Ọlọ́run kó lọ́ra ẹ̀mí wọn, ká lè máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ tí bó ṣe jẹ́ ní ẹ̀sà. Orúkọ mi ni Olùṣọ́ Àgùntàn Wòlíì Ìdòwú Àjàyí. Nọ́mbà mi náà ni 080.
Ẹ̀yin èèyàn, mo máa jẹ́ kó pe nọ́mbà wọn sí, kẹ́ wá bá mi máa fi èpè ránṣẹ́ sí wọn.
Wọ́n ní Yorùbá Nation tí a fẹ́ gbà, kóun náà ní ta ti gbà tí Tinubu ti jẹ president. Ẹ gbà mí, tá bá sọ pa dákẹ́ nísìn, ọdún mélòó ni Tinubu fẹ́ lò? 4 years highest. Ó wá. It is the international community that rigged the election for them because of oil money. Well, I don't really know about that. Now, ẹ gbọ́ nǹkan tí pásítọ̀ yìí sọ. Àwọn pásítọ̀ ilẹ̀ Yorùbá, ó ti wá ń ó ti hàn sí wa nísìn wípé irinṣẹ́ olóṣèlú ní almost gbogbo pásítọ̀ tó wà Nàìjíríà. Irinṣẹ́ olóṣèlú òun ni gbogbo wọn pátápátá, ní almost gbogbo wọn, títí fún àwọn ọba. Almost, not gbogbo ọba o, àwọn ọba kan wà tọ́jọba tó níláárí, àwọn ọba kan wà. Proof is the US body language on his case in USA. Well, ẹ jẹ́ ká sọ̀rọ̀ kan fún yín. Ilé ayé yìí, àfọwọ́bà fi ilẹ̀ ni. Ẹ wo Akérédolú sìn, ó jẹ́ kí gbogbo èèyàn kó máa fi ta Akérédolú, títa Akérédolú fi kọ́gbọ́n báyìí ni. Akérédolú ti jọ́lọ̀ ń pè báyìí. Gbogbo nǹkan tí Akérédolú tó acquire politically, ó mà ti da gbogbo ẹ̀ lẹ̀. Ọ̀ mà ní sin Akérédolú pẹ̀lú 1 kọ́bọ̀, ọ̀ mà ní sin Akérédolú pẹ̀lú ₦1. Kí la wá lé ayé fún?
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí wọ̀ yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone. Yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́sí ìyàwó ìgbẹ́jà lọ. Kan náà sì tún ní o. Ló ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. Máa tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Lá Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer. Gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́. Egbògi Lá Aula Bitter Tea ní kẹ́ gbẹlura. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi Lá Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigeria's nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi Lá Aula Bitter Tea, ewé àtegbò kan péré wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pèlúra lónìí, kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Láàólá Bitter Tea. Ee, bàbá wa ó yà Anonymous, mo kí yín. Ẹ bá wa share program ẹ kó lọ viral. Now, Láàólá Bitter Tea, ó jẹ́ egbògi tó wúlò fún gbogbo ọmọ Yorùbá. Ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín bá kéré, tó jẹ́ pé tẹ bá gun orí madam 5 minutes, 10 minutes, máa dá tọwọ́ yín lẹ̀, nǹkan burúkú ni. Ẹ̀yin tó jẹ́ wípé ẹ lè kanlẹ̀ gbọ̀gbọ̀gbọ̀, ẹ̀yin tẹ fẹ́ àdódùn, tẹ fẹ́ oríṣiríṣi nǹkan, tẹ mọ̀ pé egbògi ìbílẹ̀ ni, kò dẹ̀ síbi tí wọ́n kì í supply sí all over the world, kò síbi náà. Ẹ pè Láàólá Bitter Tea, ẹ pè wọ́n, kẹ bá wọn ṣe òwò. Ìwọ tákọ jẹ̀dí bá ń dà láàmú, anything tó bá ń ṣe ẹ́, kò ti ní ulcer 50 years, kò ti ní stroke, kò ti ní stroke 30 years, kò ti ní heart problem, kidney problem, prostate cancer, anything, pé Láàólá Bitter Tea, wàá yan Ọlọ́run lógo. Àti ráwọn tí wọ́n ti dúpẹ́ lọ́wọ́ wa dáadáa wípé bá ṣe ròyìn Láàólá Bitter Tea pé wọ́n jù bẹ́ẹ̀ lọ. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Fún ẹ̀yin tí ẹ bá fẹ́ fún wa ní nǹkan ọdún, ẹ support wa pẹ̀lú super sticker, super chat sórí YouTube channel wa, tàbí ẹ̀yin tẹ́ bá dẹ̀ wò pé wẹ́ à pé bank account ẹ mo fẹ́ fi nǹkan sí o, ẹ lè support wa sórí GT Bank account wa tó jẹ́ 0214168704, 0214.
68704, GT Bank, Z Williams Olúwatósìn, Zan Williams Olúwatósìn. Oòduà gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ má jẹ́ ká gbàgbé láti pín ètò ìkó lọ káàkiri. Ó wà very very important. This pípààyàn has to stop. Tá a bá sọ pé ẹ ṣèbí kíní kan ni wọ́n ti pààyàn, kò kàn wá. Ọ ní ikú tó ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fún ni o. The solution is for us to demand electricity ASAP. We will become self-reliant, otherwise no small village can make it. That's why Dangote and co will not let electricity to function. Ẹ parọ́, ọmọ kan tó ń ṣe, not only electricity. Let help you to get crypto so that they don't freeze your account. Yes, you can help me on my Ruba account. I can send my Ruba account to you if you can contact me. I have a wallet that you can actually help me with. Yes, Mr. Seun Sanusi. Okay, jẹ́ n pè WhatsApp number mi sir, so that you can reach me to help me with. Fún ẹ̀yin tí Ọlọ́run ti bùkún fún, tí ẹ lè fẹ́ ṣàánú èmi náà, ẹ pè mí sórí +229 5774 7970, +229 5774 7970 ní WhatsApp number mi. Kẹ́ pè mí sórí ẹ̀, màá send wallet mi sí yín. Yes, kò ẹ lè fún mi ní dọ́là, kẹ́ lè fún mi ní náírà. Ẹ̀yin tí Ọlọ́run bá bùkún fún gan, ẹ lè fún mi ní rúbà, rúbà cash. Mo ní wallet tí mo lè fi gbà. God bless you all. Thank you. I love you, Mr. Seun Sanusi and every other person. I thank you all. God bless you all.